Tó a ti wà live báyìí, bàbá mi òòṣà, gbogbo àgbálá ayé ní ń wò wá báyìí. Ilé babaláwa, ilé Oòduà láwa yìí, ilé bàbá mi Lálùdé láwa yìí, ilé òòṣà láwa. Bàbá mi òòṣà.
Ní tọ́lọ́run ṣe tẹ́lẹ̀ pé.
Ìgbà tá a post fídíò, àwọn kan sọ pé, "Ah, ah, nígbà tá a lá fẹ́ ra mọ́tò fún bàbá, fẹ́ ra mọ́tò fún bàbá, ṣáà ti délé wò, ṣé bàbá nílé, ṣé nìkan nìkan?" Èmi ṣáà sọ wọn pé, "Ah, ó dà, ẹ jẹ́ ń tẹkọ̀ létí kí n máa bọ̀, kí n wá bá bàbá mi Lálùdé nílé." Inú mi dẹ̀ dùn. Bàbá, ẹ máa bọ̀ ń bí, ẹ kò ní inú, ẹ máa bọ̀ ń bòjì ibi tọ́lọ̀ ń ṣe dére o.
Ilé la wà ẹ́.
Ilé làwà, ẹ sún sẹ́yìn tẹ̀sán.
Ilé mi lélẹ̀.
Ilé bàbá rẹ̀, ilé bàbá mi ò ṣàrẹ̀.
Ìrànlọ́wọ́ yín náà ló bá ń gbé débẹ̀. Ṣé ẹ rí ibi tí mo kọ́ ẹ̀? Ẹ̀ẹ̀mejì ni mo kọ́. Àkọ́kọ́ tí mo kọ́, iṣẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ò dá kílẹ̀ tó mú àwọn ibì kan kọ̀ wó lura wọn. Mo ní kí wọ́n wó gbogbo ẹ̀. Mo ṣẹ̀ tún wá tún kọ́. Ìrànlọ́wọ́ yín ni, kì í ṣagbára mi. Èló là ń gbà lórí fíìmù tá à ń ṣe? Ọ̀rẹ́ ní gbogbo iṣẹ́ tá à ń ṣe là ń fi ṣe. Owó oúnjẹ ká dọ̀ ká ṣe ìgbowó yẹn ká. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ gbogbo àgbáńlá ayé náà ló bá mi gbé débi tí ó dé, torí mo rántí pé mo ṣe program kan lórí phone to phone báyìí pẹ̀lú wòlíì Àrólé. Owó tí mo rí lórí program yẹn tí wòlíì Àrólé fund mi lọ́wọ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn tó kó tira ni mo wá funfun gbé padà gbé dúró báyìí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé.
Bàbá, Lágbára Ọlọ́run, ní ọlá èmi náà àti àwọn tèmi tó ń wò wá báyìí, mọ́tò yẹn ti ṣeé ṣe èmi.
Èmi.
Lẹ́yìn yẹn, ọ̀rọ̀ léyìí náà a máa bá parí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ.
Ọlọ́run Ọlọ́run, gbogbo nǹkan tó bá gbà la máa fún lágbára Ọlọ́run. Ọlọ́run máa ṣe. Ilẹ̀kùn márùn-ún La nídìí nínú ilé bí a fẹ́ wọ́ floor àwọn yàrá yẹn, ká bó ṣe Tiles, ká dẹ̀ ṣe fence sí.
Márùn-ún. Floor, àti fence.
Tó ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá Lálùdé yìí o. Bàbá kọ́lé, ilé babaláwa yìí, new site ní gbẹ̀ngàn, ṣùgbọ́n ẹ ń bá ti kọ́lé tí kò ní tenant, kò sí pé ó ń sáré owó ilé mọ́. Ìyẹn tí wọ́n á fi ẹ̀kọ́ dùn fún yẹn náà. Mọ́tò tó ọ̀rọ̀ mọ́tò tá à ń bá bọ̀ ni èmi ti ẹ̀kọ́kọ́ gbé sáyé nígbà tí mo rí bàbá pé, ah, ẹni tí bàbá ti wá shoot, bàbá ò ní mọ́tò. Ah, ó wá ṣèmí bákan. Èmi ṣáà pé bàbá pé, "Bàbá Lálùdé, kí ló ṣẹlẹ̀? Ṣẹ́ ẹ̀ ní mọ́tò ni?" Bàbá ní, à, àwọn ò ní mọ́tò. Ẹ̀dẹ̀ tí ń ṣiṣẹ́, bàbá dẹ̀ tí ń ṣiṣẹ́ bọ̀ láti 52 years ago, 1970. Kílẹ̀ pé bàbá mi?
70.
1970 bàbá tí ń ṣiṣẹ́ bọ̀. 1970, that is 53 now. Bàbá ń ṣiṣẹ́ bọ̀ láti 53 years ago. Ah! Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí, gbogbo ojú tó ń wò mí, ojú yín ò ní fọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share fídíò yìí, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa share ẹ fáwọn tí ò sí around, àwọn tí ò mọ̀ pa àti bẹ̀rẹ̀ live. Gbogbo ilẹ̀ ní kí n ṣe live o. Ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, gbogbo ẹ̀ dẹ̀ máa set láàárọ̀ iná ni.
Pẹ̀lú àṣẹ.
Ẹ máa bá mi share ẹ. Èèyàn mélòó ló ti mú wà báyìí?
1.2, sir.
1.2.
1.2.
Ẹnìkan ní I want to give Baba 200K. His account number.
I want to give Baba 200. Okay, 01, tó bá ti wọlé kó jẹ́ kí n mọ̀. 0138509506. Bàbá, ẹ jẹ́ kí n wo orúkọ ẹni yẹn náà kí bàbá máa kílẹ̀. Ẹ jẹ́ kí n type account number yẹn sójú screen. Okay, The Bright.
The Bright. It will be well with you all days of your life. Wàá ṣoríire, ẹ̀mí rẹ̀ gùn. Owó ò ní wọ́n ẹ̀ títí láéláé, owó ò ní wọ́n ẹ̀.
Àmín Jésù. The Bright, tó bá ti wọlé, ẹ jẹ́ kí n mọ̀ o. So wà wá pín ẹ̀.
Mo dúpẹ́ gan. Àwọn èèyàn kan sọ pé bóyá torí ìyá gbóǹkan ó ṣe.
Rárá o, rárá o. Tèmi àti yín ti ẹ̀hẹ́, èmi àti bàbá ti ní láti ṣe tipẹ́, àti ṣe tipẹ́, mi post ẹ̀ ni.
Gbogbo ohun tó bá gun ló kàn mí. Mo lẹ́wọ̀n pẹ́nu iṣẹ́ mi náà rèé, mo ti ń jẹun o. Àṣírí iṣẹ́ mi tẹ́ ẹ mọ̀ náà lẹ́ fi ń ta mí lọ́rẹ o. Owó ò ní wọ́n yín.
Àmín.
Owó ò ní wọ́n yín.
Àmín.
Ẹ ní kú dànù.
Àmín.
Ẹ ní pòfo.
Ní tó bá ti wọlé, jẹ́ kí n máa mọ̀.
Ẹ ní kúnlẹ̀ sí òkè òfò.
Àmín.
Ayé yín máa dára gan.
Bàbá mi.
Àlọ́ wàá dàgbà, àlọ́ wàá Ẹ̀mí ẹ̀ máa gùn.
Òòṣà.
Owó towó, tọ́lá tọ́lá ló máa fi ṣègbésí ayé ẹ̀.
Òòṣà. Àmín, àmín.
I'm very grateful.
We are live with bàbá mi òòṣà. Ìyá àbèjì náà mo máa fẹ́.
Ìyá àbèjì.
Ìyá àbèjì.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Mr. Kamo.
Ẹ rárá mà á kì í Ẹ rárá.
Kamo. Ẹ kú iṣẹ́.
Ìyàwó bàbá rè, ìyàwó òòṣà, ìyàwó bàbá mi. Ẹ bá ń gbé fídíò sójú ìyá àbèjì, ìyá àbèjì nìyí o. Ẹ kú tọ́jú mi.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, adúpẹ́ gan-an o. Olúwa nífẹ̀ẹ́ yín o. Ẹ ní ṣìṣe, ẹ ní dààmú o. More blessing. Thanks you so much. God bless everybody.
Ẹ mo kí ẹ̀yin náà, ẹ kú tọ́jú bàbá, ẹ kú àdúrótì. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní, lágbára Ọlọ́run tí ó tún ti ilẹ̀kùn ọjọ́ òní tí ó dẹ̀ sẹ́ni tó máa bí lọ́wọ́, ẹ máa jèrè ẹ̀.
Àmín Jésù.
Ẹ dẹ̀ máa jèrè àwọn ọmọ yín.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ẹ máa jẹ oúnjẹ ọmọ.
Àmín Jésù.
Ẹ máa jèrè ọkọ.
Àmín Jésù.
Ọkọ máa jèrè yín.
Àmín.
Tó bá wá tó àsìkò láti jọrọ̀, tó bá tó àsìkò láti jọrọ̀, kọ́ ló ń dá ẹ̀mí yín sí.
Àmín Jésù.
Àìsàn kò ní gbé yín dè.
Àmín.
Account number yẹn la pè nìyẹn. Èyí tó bá ti ń wọlé, ẹ jẹ́ ká mọ̀. Bàbá Lálùdé rèé, bàbá mi òòṣà. Our life pẹ̀lú bàbá, ilé bàbá làwà yìí ní Ìbàdàn, ilé bàbá Ìbàdàn.
Ní Bàkó ká tó dé ọmí.
Kò ní ìdí, kò ní ìdí kẹfọ́ sàdíẹ̀sì bàbá. Ilé bàbá láṣáwà yìí ní Ìbàdàn. Ẹ̀yin tiwa, ẹ jẹ́ ká support bàbá, ẹ jẹ́ ká support. Ah, mo ní ìdí àga fún bàbá. Táwọn ilé máa ń gbé àga kan wá ṣága wà lábí plastic chair tí bàbá jókòó. 1 hour mo fẹ́ fi ṣe live yẹn, 1 hour mo fẹ́ fi ṣe, torí àwọn tí ó tètè wá sí online. Gbogbo wa ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo ti sọ fáwọn fans láàárọ̀ pé mo máa go live pẹ̀lú bàbá mi òòṣà láàárọ̀ yìí. Ilé bàbá làwọn ń lọ láàárọ̀ yìí o.
Yóò tọ̀ sí.
Bàbá, ẹ̀yin ni ẹ jókòó, ẹ mọ̀.
Ìwọ náà kọ́ yá jókòó kí lẹ́fù kámẹ́rà.
Bàbá mi òòṣà.
Ìjọba.
Kò lè dúró nìyí.
Ìṣàṣe ìgbésí ayé pé méjì, ká máa dúpẹ́ lọ́wọ́ orí tẹ́ tún ṣe. Orí ẹlẹ́dàá yín ò ní takò yín o.
Àmín.
Ẹ jèrè gbogbo nǹkan ẹ bá fọwọ́ yín ṣe.
Àmín.
Ẹ ṣeun, mo dúpẹ́ gan-an.
Àmín. You are live with Baba Lálùdé. Ẹ ra bàbá. Àgbà wọlé tí wàá kó débi báyìí?
A máa ti fẹ́ tó 2 or 3 years.
2 or 3 years.
Going to 3 àti lọ ọdún 2.
Tí wọ́n kàn máa ń ṣe mọ́ lára wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Èmi lọ location kí n tó dé, àti ìkun àti ìrẹ̀gàn tán. Àwọn ìyá àbèjì ti kẹ́rù láti bẹ̀rẹ̀ ìgbà tí ó jìnnà síra wọn. Wọ́n ti kẹ́rù wá.
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe dáadáa. Ọlọ́run máa ṣe dáadáa. Ọlọ́run máa ṣe ẹ̀yìn, kò ní bàjẹ́. Àṣejù kò ní bàjẹ́. Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ já mi sí, kí ló ń sọ mẹ́ẹ̀?
Wọ́n congratulate bàbá náà ni, wọ́n dẹ̀ ń kí káwọn kúṣẹ́ takuntakun tán ṣe.
Ok, kò ní ṣe o. Mọ́tò bàbá ń bọ̀. Tí mọ́tò bàbá bá ti dé, a máa tún lọ live, a máa go live. Bọ̀ ẹ já go live lórí Instagram náà. Jẹ́ wo fídíò tó ṣe. Ká go live lórí Instagram mi. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ wáìnì wa o. Pẹ̀lú "I want to send money" o. Tẹ́ bá send, ẹ járe ni o. Èní "I want to send, I want to send" àti ìrí kankan o.
Ẹ máa send ẹ, ẹ máa send.
Bàbá Lálùdé, Lálùdé òòṣà. Onílé mi àti bàbá ń lọ ọ̀dọ̀ pásítọ̀ Gabriel, Àgbàlá Gabriel. Ìnílájọ́ ń lọ ọ̀dọ̀ bàbá. À ń lọ ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Bàbá pásítọ̀ mi ni. Ẹjọ́ nítorí tí èèyàn 1,009 ló ti ń wo èmi àti bàbá báyìí. Èèyàn 1,009, bàbá mi, èèyàn 1,009 ló ń wò wá báyìí.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Bàbá, ẹ kú oríire o. Mọ́tò bàbá máa dé ní ọ̀sẹ̀ yìí. Mọ́tò bàbá máa dé ní ọ̀sẹ̀ yìí. Gbogbo ohun tó bá kù, gbogbo wa la jọ máa ṣe. Mọ́tò bàbá máa dé ní ọ̀sẹ̀ yìí. Mọ́tò bàbá máa dé ní ọ̀sẹ̀ yìí. Bàbá gbọ́dọ̀ gbé mọ́tò lọ́sẹ̀ yìí. Ọ̀kadà dópin látòní lọ.
Ó ti dópin.
Látọ̀sẹ̀ yìí lọ ti dópin lágbára Ọlọ́run, lágbára àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Ọ̀kadà dópin. Ẹ̀ àṣà.
Ẹ ṣeun.
Honda. 100,000 ti kọ́kọ́ wọlé ná. 100,000 ó ti wọlé. 100,000 ti wọlé. 100,000 ti wọlé báyìí. 100,000 ti wọlé.
Ìwọ tó fowó ránṣẹ́ òun ò ní kàgbó àkàkó, ò ní pàdé àgbákò.
Àmín.
Ò ní tún ọ dì mẹ́rù.
Àmín. Àmín.
Ò ní pàdé tí ó jẹ ọ́.
Àmín. Àmín. Àmín.
Mo dúpẹ́, o ṣeun gan.
A ṣì wà lórí live pẹ̀lú bàbá Lálùdé.
Owó tí ń wọlé lọ́tún lọ́sì, bó jẹ́ 2,000, bó jẹ́ 5,000, bó jẹ́ Owó ni.
Ní owó ni.
Bàbá láwọn mọ̀ọ́rẹ́, àwọn appreciate. Ẹ wò ó, bàbá máa gba mọ́tò lọ́sẹ̀ yìí, á máa gba nọ́mbà sí. Lẹ́yìn náà, a tún máa ṣe lé bàbá. Gbogbo ẹ̀ la máa ṣe lápapọ̀. Bàbá máa gba mọ́tò lọ́sẹ̀ yìí ni, kò sọ̀rọ̀. Ọ̀sẹ̀ yìí ni, ọ̀sẹ̀ yìí, ó lè jó ní gan, ó lè jọ́la, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni. Bàbá gbọ́dọ̀ gun mọ́tò lọ́sẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ já gbé kọ́ àwọn èèyàn. Ok, mi avakum, ẹ̀yin lẹ sẹ́ǹdì wa ní. Ok, ẹ jẹ́ n fi nọ́mbà síta tẹ́ ẹ lè pè. Mo fẹ́ káwọn èèyàn pè wọlé. Mo ti pín àká nọ́mbà yẹn, mo fẹ́ káwọn èèyàn pè wọlé. Fún mi ní nọ́mbà. Mo fẹ́ 08169609600, 08169609600. Ẹ pè wọlé láti bá bàbá sọ̀rọ̀. 08169609600, 08169609600. Call tí ń wọlé, call tí ń wọlé. Hello, hello, 5,000 kan tún ti wọlé o. 5,000 kan tún ti wọlé o. Hello, ta ni mo bá sọ̀rọ̀? Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ fóònù yìí. Hello sir. Hello, ẹ káàárọ̀.